Àmọ́ àwọn eléyìí náà lórí. So àwọn àfáà wọ́n sì ti mọ̀ pé dáwà táwọn ẹni yìí lè gbọ́ tó lè sí Islam tó pí ó fi yé wọn, ó náà dáwà àwọn alùsùnà náà ṣe ń bá alùsùnà ló kọjẹ́. Mo ń fún yín rò gbogbo àwọn ìwà àbàjẹ́ yín àtàwọn aburú yín tẹ́ ẹ mọ́ ń ṣeun tẹ́ ẹ fi ń búlọ́ọ̀kù dáwà lọ́dọ̀ àwọn èèyàn kan, yóò dọ́dọ̀ wọn, yàyó dọ́dọ̀ wọn. MC Olúọmọ lóṣòdì tí a pé ẹ̀ ń dọ́gbọ́n mọ́ bà wọn alùsùnà jẹ́ lójú rẹ̀, ayé ẹ̀kọ́ pẹ̀lú ògo Ọlọ́run dáwà súnà ó dọ́dọ̀ àwọn yìí náà tí wọ́n rí òdodo báyìí. Torí agbègbè ibi tí wọ́n fi ń àwọn yìí ní pé àwọn eléyìí èèyàn burúkú ni wọ́n, wọ́n ṣe súnmọ́, alágbàkò ni wọ́n, àdẹ̀gíníkan ni wọ́n, gíníkan ni wọ́n. Àwọn yìí náà wà máa rí pé àwọ̀dà kan alùsúnà yìí tí wọ́n bẹ́ pọ̀, ayé ẹ̀kọ́ ẹ àmọ́ sọrí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run wọ́n padà láǹfààní. Kí ló ṣẹlẹ̀ sí jẹnẹrétọ̀? Wọ́n padà láǹfààní àti wò pé kí làwọn ẹni yìí ń sọ, kí ni wọ́n ṣe, kí ni jọmọ́, kí ni wọ́n ń sọ. Abẹ́ gbàgbọ́ yé kí làwọn ẹni yìí ń sọ. Ṣẹ́rí ibi tán bá ti wá gbàgbọ́ yé kí làwọn ẹni yìí ń sọ, ibẹ̀ náà ni wọ́n ti mọ kí ni jọmọ́, ni wọ́n ti mọ òdodo. Ó pẹ́ o, ó yá o, ẹ mọ búlọ́ọ̀kù dáwà súnà kó mọ̀ dọ́dọ̀ wọn, wàláhì yóò débẹ̀, yóò débẹ̀. Níṣẹ́ alhamdulillah, dáwà súnà one way or the other ẹ ti ń dọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí, ẹ̀yin náà lẹ́sì ti débẹ̀. Yes now, torí wọ́n bí wá pé kí lẹ gbé dání gan, a máa ṣàlàyé ta gbé dání rè, kí ní ìjẹ̀yìn àtàwọn àfáà gan tó bíjà wa rè, àbí ẹ̀kọ́ ni wọ́n á sì ní gbọ́n tó ń bíjà wa kán mọ̀ wò pé any point